Aláròye máa wí o.
Ìbò ọdún 2026, ìwádìí àjọ tó ń ṣe ìtọpinpin ètò ìdìbò dá wàhálà sílẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC. Àjọ kan tó máa ń ṣe ìtọpinpin bí ètò ìdìbò yóò ṣe rí, Geopolitics Survey International, tá a mọ̀ sí GSI, ti gbé àbọ̀ ìwádìí abala àkọ́kọ́ nípa ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun jáde, nínú èyí tí wọ́n ti sọ wípé Gómìnà Adémọlá Adeleke ni yóò rọ́wọ́ mú jùlọ láàrin àwọn olùdíje. Ṣùgbọ́n agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀ṣun, Kọ́lá Ọlábísí, sọ wípé àgbélẹ̀rọ lásán ni àbọ̀ ìwádìí náà, kò sì sí irú ìwádìí tó lè fọn rere nípa Adeleke pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ó rántí wípé òpin ọ̀sẹ̀ tó kọjá ní àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, kéde wípé ọjọ́ Àbámẹ́ta Sátidé, ìyún ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2026, nídìbò gómìnà yóò wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Akọ́ṣẹ́mọṣẹ́ tó ń darí àjọ GSI, Dókítà Adéyẹmọ Adéyẹfà, ṣàlàyé wípé èèyàn 5,000 láti ẹkùn ìdìbò kọ̀ọ̀kan káàkiri ẹkùn ìdìbò mẹ́sẹ̀ẹ̀sán tó wà nípínlẹ̀ Ọ̀ṣun iná ni wọ́n kópa nínú ìwádìí tí àjọ ọ̀hún ṣe. Ó ní abala mẹ́ta làwọn pín ìbéèrè sí lórí ìdìbò tó ń bọ̀ ọ̀hún. Lára rẹ̀ ni wípé ẹgbẹ́ òṣèlú wo làwọn olùkópa nínú ìwádìí náà yóò dìbò fún, olùdíje wo ni wọn yóò dìbò fún, àti wípé kí ni ìdí tí wọn yóò fi yan irú olùdíje bẹ́ẹ̀ láàyò. Nínú èsì àwọn olùkópa tí wọ́n kó jọ láàrin oṣù kẹrin sí oṣù karùn-ún ọdún yìí ni wọ́n ti sọ wípé ìdá 15 nínú ọgọ́rùn-ún mú ẹgbẹ́ òṣèlú ti APC, nígbà tí ìdá 75 nínú ọgọ́rùn-ún gbà láti dìbò fún ẹgbẹ́ òṣèlú PDP, nígbà tí ìdá 10 tó kù gbà láti dìbò fún àwọn ẹgbẹ́ òṣèlú tó kù. Lábala kejì, ìdá 76 nínú ọgọ́rùn-ún faramọ́ Gómìnà Adeleke, ìdá 5 faramọ́ Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Basiru, ìdá 6 faramọ́ Ọ̀túnba Iyiola Omiṣore, ìdá 8 faramọ́ Alhaji Bọ́lá Oyèbámijí, ìdá 5 faramọ́ Ọ̀nàrẹ́bù Nájímù Sálámù, ìdá 4 faramọ́ Alhaji Moshood Adeoti, nígbà tí àwọn ìdá 6 tó kù kò tí ì mọ olùdíje tí wọn yóò dìbò fún. Adéyẹfà wá ṣàlàyé wípé àwọn ṣàkójọpọ̀ èsì ìwádìí náà pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kan ní Fásitì Iléṣà kí àṣemáṣe má bàa sí nínú rẹ̀. Onírúurú àwọn iṣẹ́ ìdàgbàsókè tó sì ń lọ lọ́wọ́ lọ́sùn báyìí ní púpọ̀ àwọn tó mú Adeleke sọ wípé ó fà á tí àwọn fi mú un. Ó ní abala mẹ́rin làwọn pín ìwádìí náà sí, àbájáde abala àkọ́kọ́ nìyí, láìpẹ́ ní abala mẹ́ta tó kù yóò mọ̀ jáde lẹ́sẹẹsẹ. Nígbà tó ń fèsì, Ọlábísí ṣàlàyé wípé ọ̀kan lára ohun tí àwọn aráàlú mọ ìjọba tó wà lóde báyìí sí ni pé kò sí iye owó tí wọn kò lè ra ohunkóhun tó bá tẹ́ wọn lọ́rùn, irú rẹ̀ náà sì ni èyí tí wọ́n ń pè ní ìwádìí yìí. Ó ní ṣe làwọn èèyàn kọ̀ọ̀kan kó ara wọn jọ láti ṣe ìgbéléwọ̀n tó wù wọ́n, wọn kò sọ ohun tó wà lọ́kàn àwọn aráàlú rárá. Bákan náà ni alága ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, nípínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Tósìn Adéyẹmọ sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ní àbọ̀ ìwádìí náà, kò sì sí iye ọgbọ́n tí ẹgbẹ́ òṣèlú PDP fẹ́ dá sí i, ó di dandan kí wọ́n kúrò nílé ìjọba lọ́dún 2026.